Ẹ káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé pẹ̀lú àǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́ òdì kejì ẹ̀. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Masari ti ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó máa múra láti dojú ìjà kọ àwọn agbébọn. Olóyè Sunday Ìgbòho ti ní aláṣẹ Buhari àti ìṣèjọba aláṣẹ Buhari ń gbìyànjú láti dojú gbígbòòrò ẹ̀yà Yorùbá múlẹ̀ àti láti gba ẹ̀mí òun, léyìí tó sì ní wọn lè yọ̀ǹda òun lọ́nà òfin. Ẹni tó jẹ́ babaláwo kan ní ìlú Calabar ló ti pàdánù nǹkan ọmọkùnrin ẹ̀ látàrí bí ajá ti gé jẹ tó sì ti wọ ká ilẹ̀ sùn. Lórí pípa tí wọ́n pa Karen, àwọn olùfẹ̀hónúhàn ti béèrè fún ìdájọ́ lórí akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n fi tipátipá bá lò tí wọ́n sì gbẹ̀mí ẹ̀, léyìí tí wọ́n sì ní kí wọ́n wá ọ̀nà láti fi ọwọ́ òfin mú gbogbo àwọn tí wọ́n hùwà láabi náà. Dẹ́rẹ́bà kan ló ti jáde láyé nínú ọkọ̀ eléyìí tó jẹ́ ọkọ̀ agbépo tá a mọ̀ sí táǹkà. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Katsina Aminu Masari ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbáradì láti lè dojú ìjà kọ gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn aṣèkọlù àtàwọn agbébọn tí wọ́n ń da orílẹ̀-èdè láàmú. Nínú ọ̀rọ̀ ẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, Masari sọ fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún láti lo gbogbo akitiyan wọn láti dáàbò bo gbogbo agbègbè tí wọ́n bá wà lọ́wọ́ ìkọlù. Ó kéde wípé kí gbogbo àjọ tí eléyìí tó ń sọ̀rọ̀ ìkànsíra ẹni náà ni wọ́n ò dá padà láwọn ibi tọ́rọ̀ kàn. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ló ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó ń de ìjọba ìbílẹ̀ 10 nínú ìjọba ìbílẹ̀ 17 tó wà ní ìpínlẹ̀ ọ̀hún. Masari ló gbóríyìn fún akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn fìjìláńtẹ́ fún wípé wọ́n gbìyànjú láti dojú ìjà kọ wàhálà. Àwọn tó ń wà ní agbègbè ọ̀hún náà ló ti ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún ló ti wá ṣe ìkìlọ̀ sí gbogbo àwọn tó wà lágbègbè náà láti gbárùkù ti àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú àwọn ìròyìn tó bá lóòótọ́ àti eléyìí tí wọ́n bá mọ̀ lóní kíákíá, léyìí tó sì ní wípé àwọn ò ní fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ fún ìran tó bọ̀ lábẹ́ àkóso tó wà yìí, tí wọ́n ní àwọn gbọ́dọ̀ dá ohun gbogbo padà bọ́ sípò láìsí ní wàhálà, léyìí tó sì ti gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú láti mọ̀ kí wọ́n sì gbáradì nípa bí wọ́n ti dojú ìjà kọ ìgbésùnmọ̀mí àti ìṣèkọlù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, ti fi ẹ̀sùn kan ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n gbìyànjú láti gba ẹ̀mí òun ní ilẹ̀ olómìnira ti Benin. Ìgbòho ló ṣàlàyé pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú láti gbẹ̀mí òun kí wọ́n bá lè mú kí ìgbèrú ẹ̀yà Yorùbá kó má ṣe gbérí mọ́. Ọ̀rọ̀ yìí ló sọ látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Ọláyọmí Kóìkì, nínú ọ̀rọ̀ kan tó jáde ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Ó ní àwọn ọ̀tá ń gbìyànjú láti yanjú Ìgbòho. Ìpinnu wọn náà ni wípé kí wọ́n lè yanjú ẹ̀ kó bàa lè dàbí ẹni wípé gbogbo èròǹgbà ẹ̀yà Yorùbá di eléyìí tí ò gbérí, ṣùgbọ́n Ọlọ́run ti fi hàn wípé òun lágbára jù wọ́n lọ. Kóìkì náà ló ti sọ lójú ọ̀rọ̀ wípé wọn ò lè gba ìyọ̀ǹda Ìgbòho ní ọ̀nà tó bófin mu nítorí wípé ètò ìdájọ́ ilẹ̀ olómìnira ti Benin ò ṣiṣẹ́. Bákan náà ló sọ̀rọ̀ nípa bí gbogbo ọ̀nà tí wọ́n gbà láti fi gba ìyọ̀ǹda Ìgbòho ṣe jákulẹ̀. Bákan náà ló ní ààrẹ ti ilẹ̀ olómìnira ti Benin, ìyẹn Talon, ti kọ̀ láti yọ̀ǹda Ìgbòho, léyìí tó sì ní òun ti bá àwọn agbẹjọ́rò wọn sọ̀rọ̀ ní ilẹ̀ olómìnira ti Benin, tó sì ní ààrẹ orílẹ̀-èdè ọ̀hún nìkan ló lè yọ̀ǹda rẹ̀, léyìí tí wọ́n sì sọ gbogbo àwọn ọ̀nà tí wọ́n lò láti fi rí wípé àwọn gba ìyọ̀ǹda Ìgbòho. Ìgbòho ló sá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ olómìnira ti Benin lẹ́yìn ìgbà tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ya bo ilé rẹ̀ tó wà nílùú Ìbàdàn. Àjọ DSS náà ni wọ́n ní àwọn ya bo ilé Ìgbòho látàrí àwọn àhesọ ọ̀rọ̀ kan àti wípé wọ́n ní ó ń kó àwọn ohun ìjà olóró sí àkàtà rẹ̀. Bákan náà ni ẹni tó ja ìjàgbara náà ló di wípé ọwọ́ tẹ̀ ẹ́ ní pápákọ̀ òfurufú tó wà ní Kòtónú níbi tó ti ń gbìyànjú láti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Germany.
Ìṣòro Ìgbòho bẹ̀rẹ̀ lẹ́yìn ìpinnu láti kojú gbogbo àwọn Fúlàní darandaran tí wọ́n ní ohun ìjà olóró láwọn ẹkùn gúúsù ìlà oòrùn. Látìgbà tó sì ti fún wọn ní gbèdéke láti kúrò ní ẹkùn gúúsù ìlà oòrùn náà ló ti di wípé wàhálà ti bẹ́ sílẹ̀ fún Sunday Igboho, léyìí tó sì ti wá wáyé báyìí pé wọn ò fẹ́ gbìyànjú láti gba ìyọ̀ǹda Sunday Igboho tàbí kí wọ́n fi sílẹ̀ ní ilẹ̀ olómìnira ti Benin, eléyìí tí wọ́n ti fi sí àhámọ́ láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn báyìí. Arákùnrin kan tó jẹ́ oníṣègùn tá a tún lè pè ní babaláwo tó jẹ́ ẹni 60 ọdún torúkọ rẹ̀ ń jẹ́ Ani Ikonte ni ó ti gbẹ́mìí mì ní ọjọ́ àìsùn ọdún ti Kérésìmesì lẹ́yìn ìgbà tí ajá bo nǹkan ọmọkùnrin rẹ̀ jẹ́ ní ẹkùn gúúsù ìlú Calabar. Babaláwo ọ̀hún náà ni wọ́n ní ó ti yó kó tó di wípé ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Ẹni tọ́rọ̀ náà ṣojú tó jẹ́ amúlétì olóògbé lẹ́yìn tó porúkọ rẹ̀ ní Ìtòrò ló ṣàlàyé wípé àwọn aráalé ni wọ́n ti lọ sùn nígbà tí babaláwo ọ̀hún dé láti ilé ọtí tó lọ pẹ̀lú èèpo ọtí léyìí tó sì wà lọ́wọ́ rẹ̀. Nígbà tó sì wọ ilé láti sùn, ó gbàgbé láti ti ilẹ̀kùn látàrí ọtí àmupara tó sì ṣe ìgbọ̀nsẹ̀ sára. Bẹ́ẹ̀ náà ló ní ajá rẹ̀ wà níta. Ajá yìí náà ló sì gbóòórùn ìgbọ̀nsẹ̀ yìí tó sì wọlé láti lọ jẹ. Lójú náà ni ajá náà fi jẹ nǹkan ọmọkùnrin bàbá yìí tó rò wípé ẹran ni tàbí lára àwọn ìgbọ̀nsẹ̀ tó ṣe. Ẹni tọ́rọ̀ náà ṣojú wípé babaláwo náà ló ké gbàjarè tó sì fà á tí àwọn amúlégbè ṣe gbìyànjú láti tètè wá wò ó kó tó wá di wípé wọ́n rí ohun tó ṣẹlẹ̀. Nígbà tí wọ́n ní àwọn gbọ́ igbe rẹ̀, wọ́n ní àwọn rò wípé àwọn jàǹdùkú ni wọ́n ṣe ìkọlù sí, àmọ́ nígbà tí àwọn máa fi débẹ̀ ni wọ́n rí wípé nǹkan ọmọkùnrin rẹ̀ ti lọ, tí ajá náà sì ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Nígbà tó sì sọ wípé kó tó tó àsìkò ìgbà tí àwọn ò fi nu ara fún tán, àwọn ìpọ́n tó jáde lára rẹ̀ ti pọ̀ jù, tó sì ti di wípé nígbà tí wọ́n fi gbé lọ sí ilé ìwòsàn òun ló ta tèrè nípa. Bákan náà ni wọ́n ní babaláwo òun ló ń dágbé bó ti di wípé gbogbo àwọn ọmọ rẹ̀ obìnrin ni wọ́n ti ṣe ìgbéyàwó tí wọn ò sì gbé nítòsí ẹ̀. Nígbà tí wọ́n fi gbé ìròyìn yìí síta náà ni wọ́n mọ̀ bóyá babaláwo yìí sì ní ìyàwó, ṣùgbọ́n òkú rẹ̀ ni wọ́n ti gbé lọ sí abúlé rẹ̀ kó tẹ̀ di wípé wọ́n fi ilẹ̀ bò láṣìírí látàrí ìṣẹ̀lẹ̀ kàyéfì tó ṣẹlẹ̀ sí bàbá yìí. Àwọn ọmọ ẹgbẹ́ kan tí wọ́n ń pe ètò ìdájọ́ fún Karen léyìí tí wọ́n ti fẹ̀hónú hàn lòdì sí bí wọ́n ti ń dá ètò ìdájọ́ dúró fún akẹ́kọ̀ọ́ tó kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ ti Premier Academy tó wà nílùú l'Àbújá, ìyẹn Karen Apaga, tó jáde láyé lẹ́yìn ìgbà tí wọ́n fi tipátipá bá a lò. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tó jẹ́ ẹni ọdún 14 náà ló gbẹ̀mí mì lẹ́yìn ìgbà tí ó kó ààrùn kan lẹ́yìn ìgbà tí wọ́n bá rọ́bà ìdáàbòbò ní ojú ara rẹ̀. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tó wà ní ìpele ti SS1 ni wọ́n ní wọ́n ti wà ìbàjẹ́ sí kó tó di wípé wọ́n mú kúrò ní ilé ẹ̀kọ́ náà. Ìyá rẹ̀ náà ló ṣokùnfà bó ti kúrò ní ilé ẹ̀kọ́ ọ̀hún, ìyẹn arábìnrin Vimga Apaga, ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2021 fún ètò ìlera. Ilé ẹ̀kọ́ Premier Academy ni ó ní ìwà ìbàjẹ́ yìí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó kúrò ní àkàtà ilé ẹ̀kọ́. Karen náà ló ta tèrú pa á lẹ́yìn ọjọ́ 2 tó ti wà ní ilé ìwòsàn. Lákòókò ìfẹ̀hónúhàn ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun tó wáyé ní Magboro ní ìpínlẹ̀ Ògùn, ẹni tó jẹ́ ìjàgbara kan Nkem Anthony ló fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá àti àwọn ilé ẹ̀kọ́ náà wípé wọn ò mú iṣẹ́ wọn láti ṣe nítorí wọn ò tí ì gbọ́n kankan nípa bí wọ́n ti fi ọwọ́ mú ẹnikẹ́ni tàbí ẹni tó bá mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọ yìí, léyìí tó sì ní inú àwọn ò dùn sí ìgbésẹ̀ tó wáyé àti bí wọn ò tí ì jẹ́ kí àwọn tó hùwà láabi kí wọ́n fi ojú kàtà òfin. Bákan náà ló ké sí àwọn ọlọ́pàá láti ṣe ohun tó tọ́ kí wọ́n má sì gbèsù gbẹ̀bà nínú ìwádìí wọn lórí ẹjọ́ yìí, léyìí tí wọ́n sì ní wípé kí wọ́n fi ojú amòòkùnṣìkà hàn kí wọ́n bá lè rí wípé wọ́n fojú ba ilé ẹjọ́, léyìí tí wọ́n sì ní irúfẹ́ ìwà àbàjẹ́ yìí àwọn ò tún nífẹ̀ẹ́ kó tún wáyé padà láwọn apá ibòmíì ní orílẹ̀-èdè yìí. Arákùnrin kan tó jẹ́ awakọ̀ táǹkà epo tó jẹ́ ẹni ọdún 55, ìyẹn Dahiru Aliyu, ni wọ́n ti ní ó ti ta tẹrùpá nínú ọkọ̀ táǹkà rẹ̀. Bákan náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ajé níbi tí Aliyu wọ ọ̀kan nínú àwọn apá ibìkan nínú ọkọ̀ ọ̀hún níbi tí wọ́n kó epo sí, tó sì jẹ́ pé díẹ̀ lára àwọn epo tó wà nínú ọkọ̀ ọ̀hún dà sínú ọkọ̀ náà, léyìí tí wọ́n ní òórùn yìí náà ló pa sínú ẹ̀ tí kò sì jáde láàyè. Nígbà tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, ẹni tó jẹ́ àwọn àjọ panápaná ti ìpínlẹ̀ Kánò ló ní Aliyu náà ló di wípé òórùn epo bẹtiró náà ṣekú pa tó sì gbẹ́mìí mì nínú ọkọ̀ táǹkà ọ̀hún tó ṣẹlẹ̀ níbi ibùdó ìfọpo ti NNPC tó wà ní Òtòrò. Ẹni tó jẹ́ alukoro àjọ ti panápaná, ìyẹn Alhaji Saminu Abdullahi, nínú ọ̀rọ̀ tiwọn ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ìṣẹ̀lẹ̀ yìí Ló ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ajé níbi tí wọ́n ti gba ìpè pàjáwìrì látọwọ́ ẹnìkan tó ń jẹ́ Shuaibu Mohammed ní nǹkan bíi aago 11 kù ìṣẹ́jú kan, léyìí tí wọ́n sì rán ọkọ̀ adóòlẹ̀mí lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Àmọ́ nígbà tí wọ́n fi wọ̀ kan lára àwọn ọkọ̀ ọ̀hún ni wọ́n ti rí wípé epo tó dànù náà ló ṣe ikú pa arákùnrin náà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ̀ ń gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtìká nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Masari ní kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà gbáradì láti dojú ìjà kọ ìṣèkọlù àti ìgbésùnmọ̀mí. Bákan náà láti mú wá sétí ìgbọ̀yìn pé Sunday Igboho ti sọ̀rọ̀ nípa bí ìjọba Buhari ṣe ń gbìyànjú láti dojú ìgbèrò ẹ̀yà Yorùbá bolẹ̀ àti láti gba ẹ̀mí òun, léyìí tí wọ́n sì ní wọn ò lè gba ìyọ̀ǹda òun ní ọ̀nà tí ó bófin mu. Babaláwo kan ní ìlú Calabar òun ló ti pàdánù nǹkan ọmọkùnrin rẹ̀ látàrí bí ajá ti bújẹ tó sì gbabẹ̀ tàti rúpa. Nípa bí Karen ṣe jáde láyé, àwọn olùfẹ̀hónúhàn ni wọ́n ti ń pè fún ìdájọ́ fún akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n fi ipá bá lò. Dẹ́rẹ́bà ọkọ̀ kan ló gbẹ́mìí mì nínú táǹkà ọkọ̀ epo bẹtiró. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín títí ìrọ̀lẹ́ tá a máa pàdé lórí ìròyìn àgbáyé. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín.